Ah, ẹ̀yin tó lè fẹ́ mi, mo kí gbogbo yín o, mo kí gbogbo yín nílé lóko lẹ́yìn òdì. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọ̀dẹ̀ òdùn bí yá. Mo tún somersault lọ sí agboolé wa ní Ọ̀ọ̀ni of Ifẹ̀. Yá, kí ni mo tún rí wá mú wá fún yín? Bẹ́bẹ́ ń ṣẹlẹ̀ láàfin o, bẹ́bẹ́ ń ṣẹlẹ̀ láàfin. Mo ní mi ò ní ṣaláì má mú wá fún ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń promise pé ẹni ìròyìn tí n bá ti ń gbọ́, mi ò ní hesitate láti mú wá fún yín. Òun náà ni mo ti ní kí n wá mú wá fún yín. Ẹ wá gbọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni bàbá wa Ọ̀jájá number 2, Ọ̀ọ̀ni of Ifẹ̀, ni wọ́n fi oyè dá olórí Queen Naomi ní ọlá? Torí gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé sí mi létí, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọn ò tí ì wúyè o, but wọ́n kàn ṣe announce ẹ ní o. According to bí mo ṣe gbọ́ pé wọ́n fi oyè tuntun dá Queen Naomi lọ́lá. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ni nǹkan tó fà á? Nǹkan tó fà á ni pé bàbá wa Ọ̀jájá number 2, wọ́n ń ṣe ìkìlọ̀ fún àwọn olórí tó wà láàfin pé ó tó gẹ́, alùbàtà kan kì í dárin, ó tó gẹ́. Ẹ ó dàbí pé wọ́n ní àwọn olórí kan, wọ́n lọ ṣe ọ̀pá àgbélẹ̀rọ kan. Tán bá ti ń lọ sí party, tán ti ń lọ sóde àríyá, ọ̀pá yẹn náà ni wọ́n máa ń gbé dání, bóyá wọ́n fi ń ṣe, bóyá wọ́n fi ń indicate ara wọn pé kán lè mọ̀ pé ìyàwó ọba ni wọ́n ni, I don't know. Wọ́n ní bàbá wa Ọ̀jájá number 2 wá fi òfin sí pé láti èní yìí lọ, àwọn ò fẹ́ rí ọ̀pá kọ́pá kankan mọ́, àwọn ò fẹ́ rí ọ̀pá ẹlẹ́lẹ́yà kan, àwọn ò fẹ́ rí ọ̀pá wèrè kankan, kẹ́ni olórí kankan kó máa gbé jáde. Táwọn bá tún rí ọ̀pá lọ́wọ́ anybody, ah, nǹkan tí ojú ẹni bẹ́ẹ̀ máa rí láàfin. Wọ́n ní ojú tí kábíyèsí gbé sí ojú nígbà tó ń sọ̀rọ̀ yẹn, ah, wọ́n lójú ẹkùn gidi ni. Wọ́n ní gbogbo àwọn olórí tó kù, wọ́n bẹ̀rẹ̀ sí ní wárìrì, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n rìrì. Wọ́n ní ibẹ̀ ni Queen Naomi ti sọ pé ẹ wo àwọn oyè rádaràda yẹn náà, èmi gan ò tiẹ̀ fẹ́ mọ́ oyè yèyé kinní kan, ìyá kinní kan, ìyálóde kinní kan, pé òun ò tiẹ̀ fẹ́ oyè yẹn mọ́. Ibẹ̀ ni bàbá Ọ̀jájá ti sọ pé ok, ṣé o mọ oyè tí mo máa fún ẹ́ sìn? Oyè tí mo máa fún ẹ́ sìn, oyè tó ti ju gbogbo àwọn oyè tá à ń sọ yìí lọ ni. Ǹjẹ́ oyè wo ni, ẹ̀yin olólùfẹ́ mi? Bàbá wa Ọ̀jájá ti fi Queen Naomi jẹ olórí gbogbo àwọn obìnrin Ifẹ̀ káfàtà, olórí gbogbo àwọn obìnrin Ifẹ̀ káfàtà pátápátá, olórí gbogbo àwọn obìnrin. Ah, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, bàbá wa Ọ̀jájá number 2, ah, inú mi dùn sí o. Olórí Queen Naomi, oyè amọ́rí o, oyè amọ́rí o, oyè amọ́rí o. Tó bá jẹ́ pé bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ ni, ah, inú mi dùn sí o. Wọn ò tí ì announce oyè o, wọn ò tí ì ṣe ìwúyè o. Wọ́n ní wọ́n sì máa announce ìjọ tó máa ṣe ìwúyè, but wọ́n ti fún Queen Naomi ní oyè yẹn. Wọ́n ní bí àwọn olórí tó kù ṣe bẹ̀rẹ̀ sí ní fapá jánú nìyẹn, tó ń fẹsẹ̀ janlẹ̀, tó ń fapá jánú. Ẹ kúkú ti mọ̀ pé gbogbo nǹkan olórí Naomi ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ọ̀tún ọ̀tún ní. Òun náà ni wọ́n ṣe ń jowú ẹ̀, òun náà ni wọ́n ṣe fẹ́ imí ẹ̀rí ní àkìtàn. So mo rò pé níbi tí wọ́n gbé ti ń debate àwọn ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ó dàbí ẹni wípé àwọn alàgbà, àwọn oníṣẹ̀ṣe, ó dàbí ẹni pé ó ní ètùtù kan tí wọ́n gbọ́dọ̀ ṣe ní ààfin. Ó dàbí ẹni pé àwọn yẹn ti gbé ètùtù yẹn lọ síbi tó yẹ kí wọ́n gbé lọ. Àbálọ àbábọ̀ ètùtù, wọ́n ní ètùtù ò gbà o, wọ́n ní ètùtù ò dáhùn. Ǹjẹ́ kí ni nǹkan tó fà á? Wọ́n ní ìkan nínú àwọn olórí láàfin ó gbọ́dọ̀ kúrò láàfin finally. Ah, ìkan nínú àwọn olórí láàfin gbọ́dọ̀ kúrò láàfin finally. Àwọn á ní, ah, ta ló wá lè jẹ́nu níwájú Ọlọ́run àtèèyàn? Ìròyìn ò tí ì sọ fún mi pé ẹni báyìí, but èmi wá ń feedback, mo ń flashback kó má jẹ́ wípé olórí Mariam tí wọ́n ní pàṣán náà lóru mọ́jú tí ò lè sùn, but a dẹ̀ gbọ́ wípé àwọn ẹbí yẹn ti wá kó ẹrù ẹ̀.
Mo rò pé àbí yẹn tún ni. Mo rò pé kò lè jẹ́ yẹn náà, kò gbọ́dọ̀ tún jẹ́ yẹn. A jẹ́ pé ìkan nínú àwọn olórí míì láàfin, àwọn náà ni idà yẹn tún tọ́ka sí. Wọ́n nítorí pé wọ́n gbọ́dọ̀ bọ àwọn irúnmọlẹ̀ láàfin, pé ètùtù wọn ni wọ́n gbé tí ètùtù ò dẹ̀ gbà. Mo rò pé ńgbà tí Ifá máa fọhùn ló ní ìkànnù àwọn olórí ó gbọ́dọ̀ kúrò láàfin. Ẹ kúkú mọ̀ pé àwọn olórí tá à ń sọ yìí, wọ́n ti ṣoògùn ju kádàrá wọn lọ. Kódà ibi tí wọn ò tí ì dé ló ń lọ lọ́ọ̀kan yìí, lórí wípé wọ́n sáfẹ́ jẹ́ ààyò ọba, wọ́n fẹ́ joyè sọ́ba lójú, wọ́n fẹ́ joyè amúgbálẹ́gbẹ̀ẹ́ ọba, wọ́n fẹ́ joyè five and six ọba. Ibi tá a bá ti rọ́ba, ibẹ̀ ni ká ti rí àwọn náà. But wọ́n wá ní kábíyèsí tí wàá gbé ìgbésẹ̀ tó le báyìí, pé kábíyèsí ti gbé ìgbésẹ̀ tó le. Wọ́n ní secret sword, ó dàbẹ̀ ni pé wọn kì í máa ń dédé raise ẹ̀. Wọ́n dàbẹ̀ pé kábíyèsí ti raise ẹ̀ o. Ó dè tí wàá fi bú pé gbogbo ẹ̀yin olórí tí ẹ̀ bá ṣàgbéjẹ́ mọ́wọ́, tẹ́ ẹ̀ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ ló lè fẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá mi subscribe, kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Wọ́n ní kábíyèsí ti raise secret sword pé ẹ̀yin obìnrin tẹ́ wà láàfin, tí ẹ bá fi ọwọ́ yín síbi tí ọwọ́ ń gbé, ah, ó dàbẹ̀ ni pé ìgbésẹ̀ tó yẹ kí kábíyèsí ti gbé tipẹ́tipẹ́ tí wọ́n gbé, ó dàbẹ̀ ni pé òun náà wá ṣẹ̀ṣẹ̀ ń gbé yìí. Ọba ò kì í fọwọ́ rírọ̀ mọ́ àwọn obìnrin. Àwọn obìnrin bíi wọ́n láṣọ wọn tó máa ń tú tán ró tán tú tán ró yẹn, bíi pé bó bá lè tú ó tú, bó bá lè dàwó kó dàwó, bó bá lè dànù kó dànù. Wọ́n ní ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wọ́n lágbára òjò kò lóhun ò ní léwó, onílé bàbá ni ò ní gbà fún un pé àìrọ́, ẹ̀yin obìnrin yóò tọ́, èmi ni mo kó yín jọ, but ẹ̀ ní borí mi, èmi ni màá kápá yín. Wọ́n nígbà tí àwọn olórí tó kù rí wípé ah, nǹkan tí ìgbésẹ̀ tí bàbá gbé yìí ó le, wọ́n ní ṣe ni gbogbo wọn sá kúrò láàfin. Bóyá wọ́n sá kúrò finally ní o, bóyá wọ́n kàn yẹra díẹ̀, wọ́n tún sì ń padà bọ̀ ní o, I don't know, but wọ́n sàtún pé gbogbo wọn sá kúrò láàfin. Wọ́n ní kábíyèsí wa ń kí wọ́n lọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbógun ti Naomi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ da ìjọba Naomi wò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dojú Naomi bolẹ̀, tí ẹ bá jáwọ́ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ṣé ẹ rí nǹkan tí mo rè sí? Naomi kọ́lẹ̀ ń bájà mọ́ o, secret sword tẹ́ ń bájà lélẹ̀, ẹ dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, ẹ mọ ìtumọ̀ ẹ̀. Last warning ni mo fún yín yìí. Wọ́n ní bàbá Ọ̀jájá ṣe sọ bẹ́ẹ̀ fún wọn nìyẹn pé last warning òun ni mo fún yín yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà nídìí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá ti jáwọ́, ń tójú yín bá rí, kẹ́ ẹ faramọ́ o. Ó tó bẹ́ẹ̀ náà, ah, ó tó bẹ́ẹ̀ náà. Ní ọ̀dọ̀ ti tèmi, mi ò bá sọ pé kábíyèsí ti relax jù, ó ti yẹ kán gbé ìgbésẹ̀ yìí tipẹ́tipẹ́, bóyá nǹkan ò bá má bàjẹ́ tó báyìí. Ah, ṣé ẹ rò pé yìí sì ni kéèyàn fẹ́ ṣe give away, kéèyàn fẹ́ ṣe give away, ìtọrẹ àánú ló fẹ́ ṣe o. Ẹ wọ ọ̀ràn tí wọ́n dá sí lọ́rùn, ọmọ 35, ah, history tí ó lè parẹ́, ìtàn tí ó lè parẹ́ ni wọ́n dá sí Queen Naomi lọ́rùn pé àníṣe a máa bá ẹ kanlẹ̀, bí apá ò bá ká ẹ bí, apá ká ẹ bí báyìí. Ta ló mọ̀ ẹni tó ṣiṣẹ́ yẹn nínú àwọn olórí tó rà ti ń gbọ́ wípé kò ń ṣojú lásán? A ti ń gbọ́ pé kò ń ṣojú lásán, bọ̀ tálámọ̀ tó dáná yẹn nínú àwọn olórí, látàrí pé ẹ fẹ́ gbé èèyàn kan ṣubú, ẹ fẹ́ bayé èèyàn kan jẹ́. Ẹ wo iye ẹ̀mí tó ti lọ sí i. Òun lèmi ṣe ń wò pé èmi dọ́gbọ́n, bàbá ẹ foríjì mi, ẹ ti pẹ́ jù kẹ́ tó gbé ìgbésẹ̀. Ó yẹ káwọn olórí ti mọ orí èèyàn tẹ́ jẹ́, kò yẹ kán tiẹ̀ lè gbiná wojú yín rárá tọ̀. Ìwọ́n tó bá máa fọ́ba, wà rẹ̀rẹ̀ ńlẹ̀ ni, wà rẹ̀rẹ̀ ńlẹ̀. Gbogbo nǹkan tó bá nílò máa jọ̀wọ́ fọ́ba pátápátá, kò ṣe kó wá dàfin kó máa wá ṣe báyìí. But kábíyèsí náà ti fààyè gbà wọn. Ìfẹ́ dẹ̀ ni ohun tífẹ̀ máa ń dálẹ̀, òun nìyẹn. Tíyàn bá ti nífẹ̀ẹ́ obìnrin jù, àgà ìwọ tó bá tiẹ̀ ti do níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn, kò sífẹ̀ẹ́ nínú dictionary ẹ mọ́. Sákọ̀ máa tọ́jú wọn. Ẹ̀yin ya wa, ẹ má bínú o, but òtítọ́ òun lè ní kí a má sọ òun. Tọkùnrin bá ti ń di oníyàwó, ẹ má bínú o, Òtítọ́ ò lè nà ká má sọ̀hún. Tí ọkùnrin bá ti ń do níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn, kò gbọ́dọ̀ sífẹ̀ẹ́ nínú dictionary ẹ̀ mọ́. N tó kàn wá bẹ́ẹ̀ ni pé kó máa tọ́jú gbogbo wọn equally. Kò gbọ́dọ̀ tó bá lọ pé òun lo ìfẹ́, ohun tó ń dálẹ̀ náà lélẹ̀. Tó wà pé ẹ ṣé nǹkan tó lórí Adéọlá fi sórí, ṣé òun kọ́ ni èmi fi sórí ni? Ẹ olórí Bísí, òun nìkan ni kábíyèsí máa ń sùn tì, ẹ wọn kì í wá sí ọ̀dọ̀ ti tèmi. Tó bá ti ń di pé nǹkan bẹ́ẹ̀ ti ń happen, pé wọ́n ti ń rí i pé ọkùnrin ti ń fìsì bí kan ju bí kan lọ, ogun ti dé nìyẹn. So tó bá tọkùnrin bá ti ń do níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn, kò sífẹ̀ẹ́ nínú dictionary ẹ̀ mọ́. Ohun tó kọ̀ kù fún ni pé kó máa take care wọn, gbogbo nǹkan tó bá nídìí, gbogbo nǹkan tó bá fẹ́ lásìkò, kó máa fún wọn. Èyí tó orun bá dẹ̀ kàn, kó make sure pé tó bá jẹ́ léèlú yẹ kó ń bá sùn lénìí, eléyìí ò gbọ́dọ̀ confuse ẹ̀. Tó bá yẹ pọ́dọ̀ olórí Adéọlá ló yẹ kó lọ lọ́la, olórí Bísí ò gbọ́dọ̀ sọ pé ẹ torí pé mi ni ìyàwó kékeré ẹ kó wá. Tó bá tó sáì mú títí ẹ, màá wá bẹ́ẹ̀. Wọ́n máa kàn ẹ̀, kò tí kàn ẹ̀. Wọ́n sì máa kì ẹ̀, kò tí kàn ẹ̀. Ẹni tó orún kan lélẹ́yìí, jẹ́ kí n lọ bá a. Tírù yẹn bá ti wà ń bẹ̀, gbogbo àwọn olórí àti mọ̀ pé ah, bàbá street o. Bá bàbá sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni o. Tó bá sọ pé bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, gbogbo wọn á ti mọ̀. Wọ́n gbàtà bá ti rí weakness ọba, ah, tó ti fọ múnu bàbá, tó ti bá bàbá ṣeré, bàbá náà ti wò pé ó dà, mo ti gbọ́, mò ń bọ̀ nínú yàrá ẹ̀. Ẹni tó yẹ kí bàbá lọ bá, bàbá ò lọ bá. Ṣé ẹ̀rọ pé mi àdùn? Ó dẹ̀ mọ̀ pé òun ní tọ́nù kan. Onílà Àlùkùránì ṣe sọ pé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe déédéé, ẹ má fẹ́ yàwó méjì, ẹ má fẹ́ mẹ́ta, ẹ dúró sórí ẹyọ kan. Ẹlẹ́yọ kan ṣùgbọ́n ó ń fúnyàn ní problem. Ẹ̀yin yàwó, ẹ jẹ́ o, ẹ má bínú o, mi ò tó yín sọ̀rọ̀ sí o, but òdodo ọ̀rọ̀ ló délẹ̀, òun la ṣe ń sọ. Bó ṣe rí lọ́dọ̀ tèmi, òun lèmi ṣe ń sọ yẹn o. Ẹ ló lè fẹ́ mi, báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ẹ̀yin náà fi ọkàn yín hàn lábẹ́ comment section. Bó bá ṣe rí lọ́kàn títí yín, tí n bá wíire, ẹ comment. Tó bá tún kù díẹ̀ káàtó, ẹ comment. But bó ṣe rí lọ́kàn tèmi, òun lèmi sọ yẹn. Tó bá ti ń do níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, kò sífẹ̀ẹ́ mọ́, kò máa tọ́jú wọn ni. Because tó bá lọ nífẹ̀ẹ́, kò ń dá wàhálà lẹ̀ ni. Tálámọ̀ tó ṣiṣẹ́ iná wọn olórí, òun lèmi ṣe ń dọ́gbọ́n blame bàbá pé ìgbésẹ̀ tó yẹ kó ti gbé tipẹ́tipẹ́ ni. Ẹ wo nǹkan tó ti wá ń bàjẹ́ kó tó di pé wọ́n ṣẹ̀ wá gbé ìgbésẹ̀ náà. Nísìn àwọn olórí ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ nísìn wípé ah, ó dàbẹ̀ ni pé ààfin ò rọgbọ mọ́ o, ààfin ò rí bá a ṣe rò mọ́ o. Ẹ ló lè fẹ́ mi, ẹ jọ, ẹ bá mi fi ọkàn tí ń hàn. Ṣé bí bàbá ṣe dá olórí Queen Naomi lọ́lá yẹn, ṣé ó tọ̀nà bẹ́ẹ̀ àbí kò tọ̀nà bẹ́ẹ̀? Because èrò ọkùnrin kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi mọ̀ wípé oyè yẹn, another ìjà ló tún máa tún dálẹ̀. But gẹ́gẹ́ bí èmi wẹ́, wọ́n fi compensate náà ni, wọ́n fi dùn olórí Naomi inú náà ni, látàrí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí, látàrí gbogbo nǹkan tó ti fojú wí. Ah, in fact, obìnrin lobìnrin yẹn, tó wá pé obìnrin bí ọkùnrin, ah, no, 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 no. Wọ́n fi ojú woman yẹn hàn máa bo, but Ọlọ́run tó ń sìn, Ọlọ́run tó ń sìn, ó dúró tì. Ọlọ́run tó ń sìn, ó gbé lékè gbogbo àwọn ọ̀tá ẹ̀. Ah, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Inú tèmi dùn sí o bí bàbá ṣe fi olórí Naomi joyè, inú tèmi dùn sí. But ẹ̀yin olólùfẹ́ mi, kí lẹ̀yin rí sí? Ẹ̀yin náà fi ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ̀ a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá wa Ọ̀jájá number 2 tó ń fi oyè tuntun dá Queen Naomi lọ́lá látàrí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí, láti pé ok, kí ni mo lè fi múnú ọmọ yìí dùn? Ó yá, wọn náà tún gba eléyìí. So a ò ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Tí n bá tún rí any information tí mo rí pé máa wúlò fún yín olólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Ẹ ṣé gan. Thank you very much for watching. Ire o.